Òkùnkùn ṣú báyé o, ẹ̀rù ń bẹ níbi gbogbo, ìdààmú gbáyé kan, àjàkálẹ̀ àrùn tí wọnú ayé. Ìgbà yìí á kọjá lọ, bẹ́ẹ̀ ni mo mọ̀, ó dá mi lójú, ṣùgbọ́n kígbà yìí tó kọjá lọ, àrùn karùn kò ní mú mi.
Ayé o, ń bẹ níbi gbogbo.
Ìdààmú gbáyé kan o.
Tí wọnú ayé.
Ìgbà yìí á kọjá lọ, bẹ́ẹ̀ ni mo mọ̀, ó dá mi lójú, ṣùgbọ́n kígbà yìí tó kọjá lọ, àrùn karùn Òkùnkùn ṣubú ayé, òkùnkùn ṣubú ayé o, ẹ̀rù ń bẹ níbi gbogbo, ìdààmú gbáyé kan, àjàkálẹ̀ àrùn tí wọnú ayé.
Kò ní mú mi.
Ìgbà yìí á kọjá lọ, bẹ́ẹ̀ ni mo mọ̀, ó dá mi lójú, ṣùgbọ́n kígbà yìí tó kọjá lọ, àrùn karùn kò ní mú mi. Ẹni tó jókòó níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo ni yóò máa gbé abẹ́ òjìji Olúwa. Èmi yóò wí fún Olúwa pòun láàbò àtòdí mi. Ọlọ́run mi, ẹni tí mo gbẹ́kẹ̀ mi lé, yóò gbà mí lọ́wọ́ àjàkálẹ̀ àrùn káàkiri àti lọ́wọ́ àjàkálẹ̀ àrùn búburú. Sáwá sábẹ́ ààbò Olúwa. Àjàkálẹ̀ àrùn tó ń jayé, agbára Ọlọ́run nìkan ló lè ká. Gbogbo ẹni tó bá ti wá sábẹ́ ààbò Olúwa, àrùn kárùn kankan kò ní lè fọwọ́ kàn rárá rárá. Àjàkálẹ̀ àrùn tó ń jà níbi gbogbo, ìgbà yìí á kọjá lọ, bẹ́ẹ̀ ni mo mọ̀, ó dá mi lójú, ṣùgbọ́n kígbà yìí tó kọjá lọ, àrùn karùn kò ní mú mi.
Olúwa ayé o, ẹ̀rù ń bẹ níbi gbogbo.
Ìdààmú gbáyé kan, àjàkálẹ̀ àrùn tí wọnú ayé. Ìgbà yìí á kọjá lọ, bẹ́ẹ̀ ni mo mọ̀, ó dá mi lójú, ṣùgbọ́n kígbà yìí tó kọjá lọ, àrùn karùn kò ní mú mi. Wọ́n ní ká bomú wa, ká fọwọ́ wa déédéé. Social distancing. Wọ́n ní ká má gbàlejò lákòókò yìí. Ọlọ́run ọ̀run ló lè kó o wáyọ̀. Wọ́n ní kó nílé gbélé, a ò gbọ́dọ̀ jáde. Ọlọ́run ṣàánú ayé o. Òkùnkùn ti ṣubú ayé, àrùn gbòde. Jésù, ìwọ ìmọ́lẹ̀ ayé, tàn sókùnkùn wá kíákíá. Ìnira yìí pọ̀. Ọlọ́run wa dá sí kíákíá. Bá wa wá solution sí ọ̀rọ̀ ayé. Medically kò sí solution fún agbára.
Nìkan ló lè kó owó ayọ̀ pátápátá. Gbogbo àwọn tó ti lùgbàdì àrùn yìí o. Àdúrà mi ni wípé kọ́lọ́run wò wọ́n sàn pátápátá. Gbogbo oníṣẹ́ ìṣègùn tó ń tọ́jú wọn, ẹ ò ní lùgbàdì àrùn búburú lórúkọ Olúwa. Kígbà yìí tó kọjá lọ lórúkọ Jésù. Ibi kò ní yálé ẹ, kò ní yálé mi. Kòrónà kò ní mú ẹ, kò ní mú mi, kò ní má ya mi, kò ní mọ́kọ mi, kò ní mú ẹbí mi lórúkọ Olúwa. Àṣẹ ìwòsàn kó máa jáde. Divine immunity kó máa wọnú wa lórúkọ Jésù. Ah, ìgbà yìí á kọjá lọ, bẹ́ẹ̀ ni mo mọ̀. Ó dá mi lójú, ṣùgbọ́n kígbà yìí tó kọjá lọ, àrùnkárùn kò ní mú mi. Òkùnkùn ṣùgbọ́n ayé o.
Ẹ̀rù ń bẹ níbi gbogbo.
Ìdààmú gbáyé
kan. Tí wọnú ayé.
Ah, ìgbà yìí á kọjá lọ,
bẹ́ẹ̀ ni mo mọ̀. Ó dá mi lójú.
Ṣùgbọ́n kígbà yìí tó kọjá lọ,
Àrùnkárùn kò ní mú mi.
Òkùnkùn ṣùgbàyé.
Òkùnkùn ṣùgbọ́n ayé o.
Ń bẹ níbi gbogbo. Ìdààmú gbáyé kan. Àjàkálẹ̀ àrùn tí wọnú ayé. Ah, ìgbà yìí á kọjá lọ, bẹ́ẹ̀ ni mo mọ̀. Ó dá mi lójú, ṣùgbọ́n kígbà yìí tó kọjá lọ, àrùnkárùn kò ní mú mi. Lórí bàbá, dàálé mi lórí bàbá, ẹ̀jẹ̀ rẹ̀ tí kò lábùkù fún ààbò lọ́wọ́ kòrónà o. Dàálé mi lórí bàbá. Ẹ sọ̀rọ̀.
Dálé mi lórí bàbá.
Olúwa o.
Dálé mi lórí bàbá.
Ẹ̀jẹ̀ rẹ̀ tí kò lábùkù fún ààbò lọ́wọ́ kòrónà o.
Dálé mi lórí bàbá.
Olúwa dálé mi lórí bàbá. Ẹ sọ̀rọ̀ kí n gbọ́.
Dálé mi lórí bàbá.
Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn
Dálé mi lórí bàbá.
fún divine immunity.
Dálé mi lórí bàbá.
Àrùn kò ní mú gbogbo wa.
Dálé mi lórí bàbá.
Kò ní máya, kò ní mọ́kọ wa lórúkọ Jésù.
Dálé mi lórí bàbá.
Dálé wa lórí.
Dálé mi